Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o,
ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ó ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. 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 Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, àtóbi jù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà iṣẹ́ ṣe. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó sọ̀gbọ́n ayé mi dàlà ìlágbára. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, àtóbi jùlọ, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, èmi ó gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga o. Ọlọ́run àtayé ṣe, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga. Ọlọ́run òtítọ́, èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin atóbi jù bàbá àgbà o, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin alátìlẹ́yìn òtítọ́ o, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin olùgbàlà òtítọ́ ológo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ sá mọ́ ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga. Èmi yóò máa yìn ọ́ bàbá, èmi yóò máa yìn ọ́ ọmọ, èmi yóò máa yìn ọ́ ẹ̀mí mímọ́, èmi yóò máa yìn ọ́ mẹ́ta lọ́kan. Máa gbé orúkọ rẹ̀ ga, ìwọ sá látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga.
Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ pẹ̀lú ijó mi, èmi yóò máa gbé ọ ga o. Èmi yóò máa yìn ọ́ pẹ̀lú ayọ̀ mi, èmi máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ pẹ̀lú ọwọ́ mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ pẹ̀lú ohùn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ Ọlọ́run, máa gbé orúkọ rẹ ga o. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ayérayé, máa gbé orúkọ rẹ ga. Èmi yóò máa yìn ọ́ ọba títí, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga o. Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Ọba tó láre mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láre mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láre mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láre mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Ọba tó láre mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láre mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o. Ọba tó láre mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tó láre mi ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà. Mo dúró yìn ọ́ bàbá, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́ ayérayé, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Èmi yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà mi. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga o. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Ọlọ́run, atóbi jù mojúbà rẹ o, ọba láíláí. Ìbà rẹ Jésù o, ìbà rẹ atóbi jù, ẹlẹ́rù níyìn mojúbà rẹ ọba láíláí. Ìbà rẹ Jésù o, ìbà rẹ atóbi jùlọ, ẹlẹ́rù níyìn mojúbà rẹ ọba láíláí. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ẹlẹ́rù níyìn, atóbi jù mojúbà rẹ ọba láíláí. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ẹlẹ́rù níyìn, atóbi jù mojúbà rẹ o, ọba títí láé. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ẹlẹ́rù níyìn, Àtóbi jù, mojúbà rẹ, ọba títí láé. Ìbà rẹ, ìbà rẹ, Jésù ọba rere, ìbà rẹ, ẹlẹ́rù níyìn. Àtóbi jù, mojúbà rẹ o, ọba títí láé. Ìbà rẹ, Jésù o, ìbà rẹ, ẹlẹ́rù níyìn. Àtóbi jù, mojúbà rẹ, ọba títí láé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, fún ọwọ́ agbára rẹ tó fi mú mi jáde nínú ọ̀sẹ̀ tó kọjá lọ. Ó tún mú wọnú ọ̀sẹ̀ mìíràn, ìjẹ́ pé láti inú rẹ̀ máa wọnú oṣù kejì ní ayọ̀ àtàlàáfíà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, fún títóbi àti agbára lórí ayé mi, fún àṣepé iṣẹ́ ìgbàlà ọ̀tun nígbà gbogbo nínú ayé mi, fún gbogbo ìrànlọ́wọ́ tí mò ń rí gbà ní ojoojúmọ́. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ atóbi jùlọ, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi dì mí mú ní gbogbo rẹ̀ àjọṣe tó lọ, èyí tó sì tún mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàáfíà, ó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára ní àtàlàáfíà, ó tún mú mi tẹ̀síwájú ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run nínú ọ̀sẹ̀ náà ní àtàlàáfíà. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta lọ́kan, mo sọ wípé o ṣé. Mo mọ rírì rẹ lọ́rọ̀ ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Mo mọ rírì iṣẹ́ agbára iṣẹ́ àánú rẹ nígbà gbogbo ní ayé mi. Mo sọ wípé o ṣé, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, mímọ́ mímọ́ jùlọ, yá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí èmi ò mọ ní mo forúkọ rẹ ga sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run Genesis orí 17, a kà ẹsẹ̀ 15 rẹ̀ dé 17. Genesis orí 15, ẹsẹ̀ 15, orí 17, ẹsẹ̀ 15 dé 17. Ọlọ́run sì wí fún Abrahamu pé,
Ọlọ́run sì wí fún Ábúráhámù pé,
bí ó ṣe ti Sáráì
bí ó ṣe ti Sáráì aya rẹ̀ ni,
aya rẹ nì, ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì mọ́,
kì yóò pe orúkọ rẹ̀ ní Sáráì
bí kò ṣe Sárà ní orúkọ rẹ̀ yóò máa jẹ́.
bí kò ṣe Sárà Ní orúkọ rẹ̀ yóò máa
Èmi yóò sì bùsí fún un, èmi ó sì bùn ọ ní ọmọkùnrin kan pẹ̀lú
Èmi ó sì bùn ọ ní ọmọkùnrin Láti ọ̀dọ̀ rẹ̀ wá.
láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi yóò sì bùsí fún un, òun ó sì ṣe ìyá ọ̀pọ̀ orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni èmi ó sì Òun ó sì ṣe ìyá ọ̀pọ̀
Àwọn ọba ènìyàn ni yóò ti ọ̀dọ̀ rẹ̀ wá.
Àwọn ọba ènìyàn yóò ti ọ̀dọ̀
Nígbà náà ni Abrahamu dojú bolẹ̀,
Nígbà náà ni Ábúráhámù ó sì
ó sì rẹ́rìn-ín, ó sì wí ní ọkàn rẹ̀ pé, a ó wá bímọ fún ẹni 100 ọdún,
ó sì wí ní ọkàn A ó wá bímọ fún
Sárà tí ń ṣe ẹni 70 ọdún
Sárà tí í ṣe ẹni
yóò wá bímọ bí?
Yóò wá bímọ bí?
Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ti ọjọ́ tòní, àbí kí n sọ pé nínú ọ̀sẹ̀ yìí, òun náà ni pé gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ìyanu ẹ̀rí rere yóò sì bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ìyanu ẹ̀rí rere ayọ̀ yóò sì bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Tó o bá lè gba Ọlọ́run gbọ́, tó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí wípé ìyanu ayọ̀ ni ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀rí rere ayọ̀ ni ó sì máa jẹ́ tirẹ̀. Ìtorí pé níwọ̀n bá tí ohun ìyanu bá ti ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn ní gbogbo ìgbà, ní òrèdèrè, ní gbogbo àkókò, kò sí ohun mìíràn tí ó tẹ̀lé ju wípé kí ni kí ènìyàn máa ní ẹ̀rí rere. So láti máa ní ẹ̀rí rere, láti máa mú kí ayọ̀ kó mọ, ohun rere ayọ̀ kó máa wọlé sínú tọ̀yàn wá, àbí wọnú ayé ni, àbí ṣẹlẹ̀ nínú ayé ènìyàn tí yóò fi máa ní ẹ̀rí rere, ó pè fún wípé kí ni kó gba Ọlọ́run gbọ́. Ó pè fún wípé kí ni kó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ó pè fún wípé kí ni kó máa ṣe ohun gbogbo nínú ìfẹ́ àti agbára àti ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run. Now, a rí wípé kí ni Ọlọ́run ló kọ sí Abrahamu, tó ń bá Ọlọ́run, tí ń bá Abrahamu sọ̀rọ̀, tí ń sọ fún wípé kí ni Òun yí orúkọ Sáráì padà sí Sárà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun ó sì fi ẹ̀bùn, òun ó sì bùn ní ọmọ nípasẹ̀ Sárà, àti wípé kí ni, òun ó fún ní ọmọkùnrin kan, ìyẹn Abraham yóò ní ọmọkùnrin kan. So a rí i pé nígbà tí Abraham gbọ́ eléyìí, ó dojú bolẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn nínú ọkàn rẹ̀ wípé kí ni, lẹ́yìn ẹni tí òun ti di ẹni 100 ọdún, tí Sárà sì ti di bẹ́ẹ̀ tí ń pè ẹni 70 ọdún, ibo lọmọ ti fẹ́ wá ní àárín ara wọn? Ìtò túmọ̀ sí wípé kí ni, Abraham ti fojú sùn wípé kí ni, kò sí ìrètí kankan mọ́. Sarah náà ti fojú sùn wípé kí ni, kò sí ìrètí kankan mọ́. Àwọn méjèèjì ti dóńdó wípé kí ni, àǹfààní àti bímọ kò sí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tí ó ní agbára lórí ohun gbogbo, tó sì láṣẹ lórí ohun gbogbo, á rí i pé òun ò tí ì sọ wípé kò sí ìrètí mọ́. Síbẹ̀síbẹ̀ Abrahamu bó ṣe gba Ọlọ́run gbọ́, tó sì fi gbogbo gbẹ́kẹ̀lé àti gbàgbọ́ rẹ̀ bá Ọlọ́run rìn, á rí i pé láàrin yìí ó rẹ́rìn wípé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Kí lohun náà tó wà tó ṣòro ṣe fún Ọlọ́run? Mo fẹ́ kí èmi àti ẹ kájọ mọ bìlà wa léèrè. So wá lọ́dọ̀ títí ẹ, èmi náà wà lọ́dọ̀ títí mi. Ẹni tó bá kọ́kọ́ rí ohun tó wà tó ṣòro ṣe fún Ọlọ́run, kó jẹ́ kí a mọ̀. Nítorí pé àti bí ọdún nàmí nalẹ̀ wá títí di sìn yìí, níwọ̀nba bí mo ṣe kéré mọ́tò látìgbà tí a ti bí mi títí di sìn, tí mo ń ṣèwádìí kí ni àwọn nǹkan tó wà tọ́lọ́run ò lè ṣe, di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi ò tí ì rí nǹkan tó wà tí Ọlọ́run kò lè ṣe. Ètò túmọ̀ sí pé kò sóhun kan tó ṣòro fún Ọlọ́run láti ṣe. So ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ jẹ́ni tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó gba Ọlọ́run gbọ́, tó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú, kí o lè bá mọ rí ìyanu ní ojoojúmọ́, kí ohun ìyanu ayọ̀, ohun rere kó lè mọ wọlé tọ̀ wá lójoojúmọ́, kó ohun ìyanu, ohun rere kó lè mọ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ lójoojúmọ́. Èyí tí ó wá sọ dẹni tó yẹ pé ojoojúmọ́ yóò mọ ní ẹ̀rí rere nípa àwọn àrà rere tí Ọlọ́run dá nínú ayé rẹ̀, nípa àwọn oore ayọ̀ tí ó ń wọlé tọ̀ wá, nípa àwọn oore ayọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. So jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni, láti ẹ̀kọ́ bá gbọ́ Ọlọ́run, bọ́ bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kò lè ṣeé ṣe fún ọ láti mọ rí ìyanu, kò lè ṣeé ṣe fún ọ láti mú kí ìyanu kó mọ wọ inú ayé, kó mọ wọlé sí ọ̀dọ̀ rẹ, kò lè ṣeé ṣe fún ọ láti jẹ́ wípé kí ni, kí gbogbo ohun tí ń ṣe ọ ara rere kó mọ ṣẹlẹ̀ nínú ayé rẹ, nínú ilé rẹ, nínú iṣẹ́ rẹ. No. So wàá wò ó, tó bá lè gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ara àwọn kan tí ó ṣẹlẹ̀ nìyí. Ọlọ́run yí orúkọ Sáráì padà, ó yí ti Abraham náà padà. A rí wípé kí ni, Ọlọ́run yóò yí orúkọ rẹ̀ padà sí orúkọ rere. Èèmọ̀ orúkọ wo la fi ń pè ọ́ láti ilẹ̀ wá? So kì í ṣe orúkọ tá a kọ sínú ìwé ọjọ́ ìbí rẹ̀ ni ó yí padà, ṣùgbọ́n àwọn orúkọ búburú, àwọn orúkọ ẹ̀gàn, àwọn orúkọ yẹ̀yẹ́, àwọn orúkọ ìsìn tá a fi ń pè ọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ tá a fi ń pe iṣẹ́ rẹ, àbí tá a fi ń pe ìdílé rẹ, àbí tá a fi ń pe gbogbo tí o ní yẹn, a rí i pé Ọlọ́run yóò yí gbogbo àwọn orúkọ yẹn padà, yóò yí ti iṣẹ́ rẹ padà, yóò yí ti ayé rẹ tiẹ̀ gẹ́gẹ́ padà, yóò yí ti ìdílé rẹ padà, yóò yí ti gbogbo tí o ní padà. Ìtò yẹ pé gbogbo tí o ní, gbogbo wọn bẹ̀rẹ̀ sí jẹ́, òun bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ tuntun mìíràn. Iṣẹ́ rẹ yóò bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ tuntun mìíràn mọ́. Ìwọ gọ́gọ́ fúnra rẹ ó bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ tuntun mìíràn. Ṣé tẹ́lẹ̀ wọ́n ń pè ọ́ ní olóòórùn? Ó rí wípé kí ni, ò ní pè ọ́ ní olóòórùn mọ́, ṣùgbọ́n wọ́n máa pè ọ́ ní ènìyàn pàtàkì, ẹni ẹ̀yẹ, ẹni tọ́tọ́ láti mọ bu ọlá, láti mọ bòye fún. Ṣé tẹ́lẹ̀ wọ́n ń pè ọ́ ń kẹ́gàn rẹ ni? Ó rí pé wo ni mọ kẹ́gàn rẹ mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ni tí wọ́n mọ bu ọlá fún. Ṣé tẹ́lẹ̀ wọ́n mọ fi ọ́ sí ẹ wípé kí ni, ẹ̀rí oníbàárà aláìní alágbe? Ó rí wípé kí ni, ò ní pè ọ́ ní alágbe oníbàárà mọ́, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí pè ọ́ ní alábùkún fún àti olóríire. So onírúurú ọ̀nà ni wọ́n ti mọ kí ni, wọ́n ti mọ fún ọ ní orúkọ tuntun mìíràn, èyí tó dáa ju títí èyí tí wọ́n fi ń pè ọ́ tẹ́lẹ̀ lọ. Ibi tí wọ́n ti kọ̀ ọ́ sílẹ̀, ó rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí wá ọkàn láti pé kí ọmọ jẹ́ ọba ní orí wọn, nítorí pé kí ni, Ọlọ́run yí orúkọ rẹ padà sí orúkọ rere. So ṣùgbọ́n láì jẹ́ láti mú kílè kan jẹ́ ṣíṣe, o nídìí láti gba Ọlọ́run gbọ́, láti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú. Ǹjẹ́ ó tún dàbí rẹ̀, á rí wípé kí ni, bẹ́ẹ̀ kan náà ní táyé pé tíṣẹ́ bá ní, ó ṣeé ṣe bóyá ìwọ ọ̀n bẹ̀bí tó gbé ń wá iṣẹ́, tó bá lè gbọ́ Ọlọ́run gbọ́ tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí wípé gbogbo àríṣẹ́ yẹn tí ń dọ̀là mú yẹn yóò dópin. Ìdáhùn yẹn ti fi ń bọ̀ wípé kí ni, ọ̀lẹ ni, kọ̀fẹ́ kan ṣe ni, ìdí àrùn ní ṣe, olóṣì ní gbẹ̀kan, ó ṣe gbá, ó ṣàwó tó bàbá sásùn. Ṣé ẹni tí ó ṣiṣẹ́, ṣé bí ó sì mọ̀ sí káàkiri, ẹni tí ń sùn kalẹ̀? So nígbà tó bá wáṣẹ́ wáṣẹ́ tó ríṣẹ́, ṣé ọ̀rọ̀ tíra rẹ bọ́ iṣẹ́ dandan tó láti ní ọ wáṣẹ́ ò ríṣẹ́, ọ fẹ́ ṣe fúnra rẹ, ò ní agbára owó láti fi dá iṣẹ́ tíra rẹ, gbogbo ohun tó mọ̀, gbogbo ohun tó ní, gbogbo òye tó ní ló ti lò tán, ọ̀kọ̀ọ̀kọ̀ bọ́ sí. So àwọn yẹn sì sọ wípé ọ̀lẹ ni ọ. Tó bá tó wá fẹ́, tó bá tó fẹ́ jọ̀lẹ́ ńkọ́, kí ló fẹ́ ṣe? Ṣé ó nígbà tó bá gé orí rẹ bọ́lẹ̀ àbí tó bá gé ẹsẹ̀ àtàpá rẹ Ni àwọn yóò tún mọ̀ pé èyí sọ̀lẹ́ ni. Ṣùgbọ́n wọ́n ń pẹ̀lú orúkọ búburú pẹ̀lú gbogbo ìlàlà àti ìlàkìràkàtà àti kìràkìtà rẹ lójoojúmọ́ láti ní àṣàlẹ̀. Gbogbo eléyìí kò tí ì tó nǹkan tó yẹ kó ọmọ bànújẹ́ lé lórí, kò tí ì tó nǹkan tó yẹ kó káàrí ọkàn lé lórí, kò tí ì tó nǹkan tó yẹ kó sọ wípé kí ni ó ti dá gan, kí ni bẹ́ẹ̀ ti ń pè, kò sí ìrètí kankan mọ́. No, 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 no. Ìrètí sì tún wà tó pọ̀ dáadáa jaburata jaburata, nítorí pé kí ni Ọlọ́run sì wà pẹ̀lú rẹ. Ohun kan tó kàn nídìí ni wípé kí ni gba Ọlọ́run yẹn gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì rí wípé kí ni iṣẹ́ tó ń fi gbogbo agbára káká tó fi wá tí ò rí, táwọn èèyàn sì ń pè ọ́ lọ́lẹ̀ abẹ́ ni pé ọkọ̀ ò gbìyànjú kankan. Gbogbo ìlàkàkà rẹ lójoojúmọ́ láti jẹ́ tó níṣẹ́ lọ́wọ́, bí ó bá tiẹ̀ rí sẹ́ni bìkan kí ọkọ̀ tiẹ̀ mọ́ ṣe ti gé tí kò mọ́ ṣe tiẹ̀ gangan, ṣùgbọ́n tí kò gbowó tó kankan tẹ pé pàfó ní já sí. Tó bá lè gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó sì gbọ́ Ọlọ́run gangan fúnra rẹ̀ gbọ́, gbọ́ mi, ó rí wípé kí ni Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ rẹ, àyípadà yóò sì dé bá ọ. Sórí ọ̀rọ̀ ṣẹ́ yẹn yóò gba orúkọ tuntun, ètò jẹ́ pé kí ni ò ní pè ọ́ lọ́lẹ̀ mọ́, wọn ò ní pè ọ́ láláì níṣẹ́ ṣe, wọn ò ní pè ọ́ lónìrànù mọ́, ṣùgbọ́n wọ́n máa ń pè ní kíni ọ̀gá iléeṣẹ́, wọ́n máa ń pè ní mánéjà, wọ́n máa ń pè ní dàrẹ́tọ̀, wọ́n máa ń pè ní olórí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìmọ̀ kí ni àwọn ipò tó ga jù lọ, wọ́n máa ń pè ní olùdásílẹ̀ iṣẹ́ ilé iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé kí ni orúkọ Ọlọ́run ti yí orúkọ iṣẹ́ padà fún ọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn orúkọ mìíràn náà, ìdílé rẹ, bóyá wọ́n ń pè ìdílé rẹ ní ìdílé olòṣì, wọ́n ń pè ìdílé ní ìdílé onírarùn, wọ́n ń pè ìdílé ní ìdílé olóòórùn. Ó rí i pé kí ni tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ìdílé rẹ wọn ò tún pè ní ìdílé onírarùn mọ́, wọn ò tún pè ní ìdílé olòṣì mọ́. Ìwọ tí wọ́n ń pè ní àgàn, gbọ́ mi, tó bá lè gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí wípé kí ni mú orúkọ rẹ̀ yóò yí padà, nítorí pé Ọlọ́run yóò mú orúkọ àgàn kúrò lọ́rọ̀ rẹ̀, yóò sì sí kí ni yóò pè ní orúkọ ìyá àbíyè, bàbá àbíyè. Wọn ò ní pè ní orúkọ àgàn mọ́, wọn ò ní pè ní ìyá rètí àbí bàbá rètí mọ́, ṣùgbọ́n bàbá ọlọ́mọ rẹpẹtẹ, bàbá ọlọ́mọ yọyọ, bàbá ọmọ olóríire, bàbá ọlọ́mọ dùnú, bàbá ọlọ́mọ múyangàn. Nítorí pé kí ni àwọn ọmọ tí Ọlọ́run ó fi fún ọ, oyún tó ní àtàwọn ọmọ tí ọmọ fi bí, ó rí wípé kí ni àwọn ọmọ ológo ńlá ni, àwọn ọmọ tí ò sì fọwọ́rọ́ sẹ́yìn, àwọn ọmọ tẹ́nikẹ́ni ò ní ní yẹn jẹ, àwọn ọmọ tẹ́nikẹ́ni ò ní tó bẹ́ẹ̀ láti sọ pé kí ni àwọn gbogbo rẹ̀ lọ, àwọn tó yẹ pé láì gbà tó bá ti lóyún wọn kó tó rí pé ó bí wọn gangan làwọn ọmọ yẹn ògo owó ti mọ fọ ẹnikẹ́ni tó bá sì sọ pé òun fẹ́ débi ògo wọn àbí tó fẹ́ ṣe wọ́n níbi òun gan fúnra ẹ̀ ní ọmọ lọ sí. So ọ wà di bàbá àbí ìyá ọlọ́mọ ńlá, ọlọ́mọ ológo, ọlọ́mọ àrà rere, ọlọ́mọ ìyanu, ọmọ tí àwọn èèyàn rí tí inú wọn dùn ní ó di pé gbogbo yà mọ̀ pé ìyá rere o, bàbá rere o, nítorí pé kí ni Ọlọ́run fún ọ ní orúkọ, ó fún ó yí orúkọ rẹ padà kò ní àgàn àbí bàbá àbí ìyá àbí bàbá retí, tó sì di bàbá ọlọ́mọ, ọmọ àtàtúnjẹ ológo. So gba Ọlọ́run gbọ́, gbọ́rọ̀ Ọlọ́run gbọ́, ó sì rí pé ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ yìí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ jẹ́ pé kí ni ìgbà gbogbo ìyàkàkà rẹ pẹ̀lú gbogbo ìyànjú rẹ, a rí wípé kí ni àti ráya fẹ́ wàhálà ni, àti rọ́kọ fẹ́ wàhálà ni. Àwọn tó ń bá pàdé, àwọn tí kò sí kí ni tí kì í ṣe àwọn tí ó tọ́ sí ọ ni. Bí ó ṣe ń fẹ́, bó ṣe ń kọjú sí wọn, bó ṣe ń kọnu sí wọn ni wọ́n ń já ọ kulẹ̀. Yálà bí wọ́n ṣe ń kọjú sí ọ, tí wọ́n ń kọnu sí ọ náà ni wọ́n tún ń já ọ kulẹ̀. Yálà obìnrin àbọ́kùnrin, èmi èwo èké yìí kò jẹ́. So wọ́n á ti pè ní wípé kí ni ẹ bẹ́ẹ̀ ti pè, wọ́n ti fún ọ, wọ́n ti wọ́ orúkọ fún ọ láti wọ́n fi pè ọ wípé kí ni kò dájú pé wọlé níyàwó àbí kò dájú pé wọlé lọ́kọ. Mo fi ń dán lójú pé irọ́ pátápátá ni gbogbo tí wọ́n ń pa, ète àti àríkèrèkè Sátánì àti àwọn ìjọba òkùnkùn ni wọ́n. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì rí wípé kí ni èyí tó jẹ́ aya rẹ̀ gangan, èyí tó jẹ́ ọkọ rẹ̀ gangan, wàá padà sálábàápàdé rẹ̀. Kò sì ní sí ìnira àti wàhálà kankan láti pé kí ni kí ẹ pàdé ara yín. Nígbà tí a bá tún pàdé ara yín, ìrọ̀rùn ni ó tún bá dé láti pé kí ni kí ẹjọ́ mọ́ gbé papọ̀ kẹsì fẹ́ra yín. Gbogbo nǹkan yọ̀rọ̀ nírọ̀wọ́ sí. Nígbà tí a bá tún gbé papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya báyìí àti aya, ó rí wípé gbogbo nǹkan yóò mọ̀ lọ déédéé, àlàáfíà ọmọ wa, ìdàgbàsókè yóò dé, ó wá di ìyàwó ara rere, ìyàwó ìyanu àti bàbá ọkọ ìyàwó ìyanu. Jẹ́ pé gbogbo àwọn ènìyàn wọ́n mọ̀ rí yín, ẹnu ọmọ ìyá wọn, gbogbo nǹkan yóò mọ̀ jọ lójú pé báwo ló ṣe ṣẹlẹ̀. Táyé pé àwọn kan ni wọ́n wá ń di rẹ̀, ó rí wípé kí ni gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe yẹn, gbogbo ẹ̀ pátá ó ti bàjẹ́ pátá, kò sí ibi kankan mọ́, kò tán síbẹ̀. Èyí tó mọ nǹkan wo ni tó tún lè wà tó lè jẹ́ ṣùgbọ́n ayé rẹ̀, ìjọ pé àwọn èèyàn fi ń gọ̀. Gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí pé ṣùgbọ́n yẹn yóò di ohun tí ó di ẹ̀rí rere. Àwọn kan ní wọ́n ń ta ọ̀nà wípé ìwọ ò lè jẹ́ èèyàn mọ́ láéláé. Gbàgbé gbogbo tí wọ́n sọ, irọ́ pátápátá ni. Gba Ọlọ́run gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí wípé kí ni àwọn yẹn kan náà wọ́n ń bọ̀ wá tẹríba lábẹ́ ẹsẹ̀ rẹ̀, tẹ́ pé ọmọ bọ́ wọn, ọmọ tọ́jú wọn, wọn àmọ́ tọrọ lọ́dọ̀ rẹ̀, ó sì mọ̀ dá bàbá lọ́dọ̀ rẹ̀, nítorí pé Ọlọ́run gbé ọ̀gá lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà jù wọ́n lọ. Bó ti wù kí wọ́n lówó lọ́tọ́, gẹ́gẹ́ bí Ọlọ́run sì gbé Jábésì ga.
Ó rí pé bẹ́ẹ̀ náà yóò gbé jáde, tí yóò gbé wọn ga, tí wọ́n sì lẹ́ni tó tayọ ju gbogbo wọn lọ ní gbogbo ọ̀nà. So fún ìdí èyí, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó sì máa rí ìyanu ayọ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ lórí ayé mi, fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé mi, èyí tí wọ́n tuntun bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi àní ìmọ̀ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, fún gbogbo rere ayọ̀ ara rere tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, fún gbogbo iṣẹ́ ìyanu, iṣẹ́ ìgbàlà àṣepé tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, láti máa gbé mi ró àì láti máa gbé mi ga, láti máa ṣe tèmi láṣẹ pé, láti máa ṣe tèmi rere. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní èmi bàlẹ́gbẹ̀rọ ahọ́n bá pọ̀ jọjọ kòtò láti fi yàn ọ́. Mo mọ rírì ojú tóbi àtàgbára inú ayé mi ṣe. Ẹ̀mí àwọn olùgbà ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi títí ayé lè bí ọmọ gbòòrò ká ní mo yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi lójoojúmọ́, fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ nínú ayé mi lójoojúmọ́, èyí tí ó fi ń fà mí lọ́wọ́ sókè, èyí tó fi ń gbé mi lórí sókè, èyí tó fi mú mi rìnrìn àjò mi káàkiri láti mọ lọ sí gbogbo tí ire bá wà àti láti mọ ṣe kòǹgẹ́ ohun gbogbo tí ń jẹ́ ire lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi tì mí lọ́wọ́ ọ̀tún mọ́, tó fi ń fà mí lọ́wọ́ sókè nígbà gbogbo, èyí tó fi gbé mi lórí sókè nígbà gbogbo, èyí tó fi gbé mi ga, tó fi mú mi tayọ nígbà gbogbo, pàápàá jùlọ èyí tó fi mú mi rìn káàkiri nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti mọ lọ síbi gbogbo tí ire bá wà, láti mọ ṣalábàápàdé ohun rere nígbà gbogbo, àní láti mọ ní àṣírí ayọ̀ ohun rere nígbà gbogbo, àní láti mọ pọ̀ ní ojú rere àti àánú rẹ. Olúwa, ògo ni forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ rẹ, Ọlọ́run ayérayé. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì títóbi àti agbára inú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tí wọ́n fi dì mí mú, tó fi fa ayé mi dára rere, èyí tó fi ayé mi dára ayọ̀, tó fi fa ayé mi dára ìyanu, èyí tó fi ayé mi dára tó ga, tó tóbi jọ, tó lẹ́gbẹ́ tó lòdì wọn mọ́wọ́. Olúwa, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé àyè fún àwọn àyípadà rere tí wọ́n ń bá ayé mi. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Mímọ́. Àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo títí lèmi ọmọ yìí mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún orúkọ rere tuntun mìíràn èyí tí wọ́n tún sọ, tí wọ́n tún sọ mí, tó tún sọ iṣẹ́ mi, tó tún sọ gbogbo, tó tún sọ ìdílé mi, tó tún sọ gbogbo tí ń sọ tèmi, láti mú kí gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, àbùkù, òṣì kó má sì jẹ́ ti tèmi mọ́. Gbọpẹ́ àti ìyìn mi. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo tí ń ṣe orúkọ tuntun mìíràn èyí tó sọ mí, ìyẹn iṣẹ́ mi, èmi, ilé mi, ọ̀nà mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, láti mú kí gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, àbùkù àti òṣì kó má sì jẹ́ tèmi mọ́. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún àwọn orúkọ rere, àwọn orúkọ ayọ̀, orúkọ ìdùnnú èyí tí wọ́n tún sọ mí ní àwọn orúkọ tí wọ́n fi sọ mí láti jẹ́ olórúkọ tuntun mìíràn, àyè láti tó fi sọ iṣẹ́ mi, èyí tó fi sọ ilé mi, èyí tó fi sọ gbogbo tí ń ṣe tèmi pátápátá, àyè láti mọ jẹ́ orúkọ tuntun, láti mú kí gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, àbùkù, òṣì, ìṣẹ́ àní gbogbo àtijọ́ kó má sì ní pàtàkì lórí ayé mi mọ́, gbogbo tí ń ṣe ti bí yàn. Ògo ni forúkọ rẹ Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo forúkọ rẹ. Mo gbórúkọ rẹ ga, mo fi ìyìn àtọpẹ́ forúkọ rẹ. Mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ. Mo sọ wípé ní gbogbo ọ̀nà o ṣé, ní gbogbo ọ̀nà ìyìn ni fún ọ, ní gbogbo ọ̀nà o ṣé, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ. Èmi àní èmi mọ́ bẹ̀rù gba gbogbo ògo. Èmi àní èmi mọ́ bẹ̀rù gba gbogbo ìyìn. Àní èmi ni mọ́ bẹ̀rù gba gbogbo ọpẹ́. Tìrẹ ní ògo Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ àti ìyìn. Tìrẹ ní ògo ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Tìrẹ ní ògo Ọlọ́run atóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àní èmi ò mọ gbórúkọ rẹ ga fún àwọn oore ńlá wọ̀nyí tí wọ́n ṣe nínú ayé mi nípa sísọ mi ní orúkọ tuntun mìíràn, èyí tó dára, tó lógo, tó tóbi jùlọ, nípa sísọ iṣẹ́ mi àti iṣẹ́ ìṣàṣojọ́ mi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, àti ìdílé mi àti ọ̀nà mi gbogbo ní orúkọ tuntun mìíràn, ní èyí tó dára, tó tóbi jùlọ, èyí tó ń fi òpin sí gbogbo tí ń ṣẹ̀gàn àtàbùkù àtúnṣe àti iṣẹ́ àti ìpọ̀jù nínú ayé mi àti gbogbo tí ń ṣe wọn pátá. Ògo ni forúkọ rẹ Bàbá mi mọ́. Títí èmi ọmọ gbórúkọ ayé mọ́ orúkọ tó pé mi mọ́ rírò rere. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú àti oore ọ̀fẹ́, Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọba, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, sọ mi di mímọ́ ti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, fi sọ mi di mímọ́. Ọ̀yá, fi gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni wàá sọ mi di mímọ́. Àánú gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni wàá kọ́ sọ di mímọ́. Nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore bá ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni wàá sọ mi di mímọ́. Fi agbára jùlọ rẹ, ọ̀yá, ṣe mí lógo, bàbá ọmọ mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá, sọ mi di mímọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ ìjọba tó tóbi ọjọ́ lékè jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo búburú, ibi àdára tá a kọ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, kí gbogbo tí ń ṣe ohun tí ò fògo fún Ọlọ́run alààyè ní àwọn ìwà àti àwọn ìwà, àwọn ìṣe, àwọn nǹkan tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi, àti gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkàdé àti ibi nínú ayé mi, kó dì ìfà tuntun gbogbo, gbogbo kó sì di jíjó orun kọ̀ọ̀kan mọ́ sí rí ayé àbí ní pàtàkì lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mí di mímọ́. Olúwa, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, kí n máa jẹ́ ẹni ìdáláre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún ọ. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́ o, fi sọ mí di mímọ́. Ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Mo ní o fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo tí ṣàkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú, ní àìdára, èyí tí ọ̀dà pẹ̀pẹ̀ tá a kọ lọ́tọ̀wọ́ ẹnìkan yòókù ẹ̀mí ọ̀fẹ́ mọ̀? Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa gbogbo rẹ̀. Àní ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mí di mímọ́. Kí ni gbogbo ohun tó wà nínú ayé mi tó wà lọ́wọ́ rẹ, àbí kí ni àwọn ìwà tí wọ́n wò èyí tí ò fògo fún Ọlọ́run alààyè, àbí kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀tá, àwọn ìka ènìyàn, Sátánì àtàrí kiri ẹ̀kọ́ gbogbo tí gbogbo yá fà á tún kó ojú ayé mi sẹ́ àìláìkó ẹyọ kankan fà á tún kó láyé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá, kó sì so wọn run kọ́ bàtà, kó jó wọn tó tó ọkọ̀ tó gbọdọ̀ ní pàtàkì àti ìrá ìlú ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àríwó ké o ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì, mo béèrè fún ọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, Ọlọ́run ayẹyẹ, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ilẹ̀ gbogbo, níbikíbi òkun wa. Ẹ̀jẹ̀ Jésù sàn yá kọ́ mọ́ fi dá mi, kọ́ mọ́ dá mi láre, ó yá, kọ́ mọ́ dá mi láre, ó yá, kọ́ mọ́ dá mi láre, ó yá, kọ́ mọ́ dá mi láre, àìkọ́ mọ́ dá mi láre sẹ́, àìkọ́ mọ́ dá mi láre, kọ́ mọ́ dá mi láre tí gbogbo agbára ni èyí tó fi jọ lọ́rùn. Ẹ̀jẹ̀ Jésù sàn kẹfà yà kọ́ mọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sàn kẹfà yà kọ́ mọ́ dá mi láre. Ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ó yá, mọ́ dá mi láre ní gbogbo nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ pọ̀ ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìṣẹ́ lójoojúmọ́, láti lè mọ gba ọgbọ́n ju tàtẹ̀yìnwá lọ, àti láti lè mọ gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, àti láti mọ gba ọ̀rọ̀ rẹ̀ àti gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ àti gbára lé ọ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ mi sí ọgbà àti màtúyẹ rẹ, àyìn láti lè mọ gba ọgbọ́n ju tàtẹ̀yìnwá lọ, àyìn láti lè gbẹ́kẹ̀lé ju tàtẹ̀yìnwá lọ, láti lè gba ọ̀rọ̀ rẹ gbọ́ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Oyè ayérayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló wá gbé wọ̀ mí lódìdí. Olúwa, láti àkókò yìí, Olúwa, láti mú kí o tó mọ pọ̀ sí ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti agbára rẹ, àní láti lè gba ọgbọ́n ju tàtẹ̀yìnwá lọ, láti lè gba ọ̀rọ̀ rẹ gbọ́ ju tàtẹ̀yìnwá lọ, àní láti lè mọ gbẹ́kẹ̀lé ojú tàtẹ̀yìnwá lọ, àní láti lè fi gbogbo gbẹ́kẹ̀ àti ìrètí mi sínú ẹ pápátá ju tàtẹ̀yìnwá lọ, àní láti lè fara tì wọ́n lọ́rọ̀ rẹ pápátá ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé ní ọ̀tun ní ọ̀tun ní ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ àti nínú ọ̀rọ̀ rẹ yóò túbọ̀ mọ pọ̀ sí, yóò túbọ̀ lékè sí. Ayérayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ó tún mọ̀ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, àní láti mọ̀ pọ̀ ní ipá àti agbára àti agbára àti àṣẹ rẹ sẹ́, àní láti lè mọ̀ gbà ọgbọ́n ju tàtẹ̀yìnwá lọ, láti lè mọ̀ gbẹ́kẹ̀lé ju tàtẹ̀yìnwá lọ, àní láti mọ̀ ní ìrètí àti ìgbẹ́kẹ̀lé àti ìfẹ̀yìntì nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, àní láti lè mọ̀ gbára lé ọ ju pátápátá tàtẹ̀yìnwá lọ, àní láti lè mọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ ju tàtẹ̀yìnwá lọ, àní láti lè mọ̀ pa àṣẹ àti òfin rẹ mọ́ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n àti màá ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, láti mú kí ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ kó túbọ̀ mọ́ gbòòrò, kó túbọ̀ sára, kó túbọ̀ tóbi ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ tó ga tó tó mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àti agbára tó ga tó ta tó gbòòrò tó gbilẹ̀ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ, àní ju tàtẹ̀yìnwá lọ, láti lè ní ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé nínú rẹ àti nínú ọ̀rọ̀ rẹ ju tàtẹ̀yìnwá lọ sí, àní láti mọ gbòòrò sí, láti mọ tàṣí, láti mọ gbilẹ̀ sí lójoojúmọ́ ní ọ̀tun nípa gbígbà ọgbọ́n àní nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ gbọ́ àti ní fífi gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí mi sínú rẹ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Àti bọ̀ orí gbogbo láti Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ pátápátá, èyí tí mi fi lè jẹ́ alágbára nínú rẹ pátápátá, tó bẹ́ẹ̀ débi wípé kì yóò ṣe ohunkóhun kan tí ó mú mi ṣiyèméjì nínú rẹ, tí ó mú mi ṣiyèméjì nínú ọ̀rọ̀ rẹ, tí ó mú mi ṣiyèméjì nínú gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, láti lè mọ gbẹ́kẹ̀lé àti láti mọ gbàgbọ́ àti láti lè mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti àṣẹ àti òtítọ́ àti òdodo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti agbára àti àṣẹ àti ìmísí ìjà tí wàá lọ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé kíni kì yóò ṣe ohunkóhun kan, èyí ohunkóhun kò lè jẹ́, tí ó lè mú mi tí mo fi mọ níyèméjì nínú rẹ nígbà kankan, àbí nínú ọ̀rọ̀ rẹ, àbí nínú gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ. Bàbá, àníkún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo ya kí n mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, ìjẹ́ pé àní kì yóò ṣòwò náà èyí tí ó lè mú mi kí n mọ níyèméjì àbí kí n mọ síyèméjì nínú rẹ àbí nínú ọ̀rọ̀ rẹ, àní láti mọ ìgbẹ́kẹ̀lé, láti mọ gbà wọ́n gbọ́ àní nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ló wá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Àní ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí sẹ́ tí gbogbo agbára tó yà kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ wípé èmi fi lè máa jẹ gàba lórí gbogbo àwọn tí wọ́n pe àwọn ní ìka ènìyàn, Sátánì àti àríkèrèkè àti ẹ̀dùn àwọn gbogbo, ètò túmọ̀ sí wípé wọ́n máa jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ mi, àní wọ́n máa jẹ́ kí ìmọ̀ kọlù wọ́n sì mọ̀ lọ́wọ́ ló sì mọ̀ jó wọn pápátá. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa jẹ gàba lórí gbogbo àwọn tí wọ́n pe àwọn ní ìka ènìyàn, Sátánì àti àríkèrèkè rẹ̀ gbogbo. Sọ mí di iná àti àrá nínú rẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè jẹ́ alágbára nínú ẹ̀ pátápátá, aláṣẹ nínú ẹ̀ pátápátá, iná àti alájú nínú ẹ̀ pátápátá, láti máa jẹ gàba nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo àti sàwọn ìka ènìyàn, Sátánì àtàríkèrèkè àti òbòkun àti sáà ibi gbà gbogbo. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bá gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà nínú rẹ sọ mi di iná àti ara àtàpátá jìgbò nínú rẹ pátápátá ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ayé mi, àní kí n máa jẹ gàba àní lórí gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìka ènìyàn, Sátánì àtàríkèrèkè gbogbo, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn afọwọ́kọ́ ní sọ̀fà, àwọn ayọ̀ lẹ́nu, àwọn ẹni ara èyí tó bẹ́ẹ̀ débi pé gbogbo wọn àní kíkọlù wọn mọ̀ ti jẹ́ kíkọlù fún mi nímọ̀ wọn mọ̀ jẹ́ kíkọlù, àní tí mo kọlù wọn tí mo lọ̀ wọn lólò, àní jíjòrò ní mọ̀ jó wọn àti àwọn àti gbogbo agbára wọn pátá, àní lílọ̀lù ní mọ̀ lọ̀ wọn lólò, àwọn àti gbogbo agbára wọn pátá. Olúwa sọ mi di iná àti àrà àti agbára nínú rẹ sẹ́, àní láti pé kí n mọ̀ sí jẹ gàba lé wọn lórí sẹ́, àní láti kí n mọ̀ sí jẹ gàba lé gbogbo wọn lórí, àní nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo kí orúkọ òkè ni wà, àní kí n jẹ́ láyé, àní kí n mọ̀ jẹ gàba lórí níbi kíbi yóò kún wọlé wà ní àgbáyé sẹ́, àní kí n mọ̀ sí jẹ gàba lórí. Akún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún agbára mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi gbà pátápátá láì kù síbi kankan. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, nítorí pé mi gbà ọ́ gbọ́, mo sì gba ọ̀rọ̀ rẹ gbọ́. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi gbogbo, ògo mi, ẹ yá kí bẹ̀rẹ̀ sí ní gba gbogbo ẹ̀ padà báyìí látàkùn àṣìṣe lọ láì kú ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Atóbi jùlọ, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Èmi àní mọ́ bẹ́ẹ̀, yá kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ìjọ pé láti àkókò lọ, ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ògo mi, àní kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà báyìí. Àní níbikíbi ó kọ́ wa lọ́wọ́ ikú yòókù àyẹ̀kọ́ ní kókó. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ògo mi àti ire mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi báyìí. Láì kù síbi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi ní orúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi sẹ́. Àní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀tọ́ mi àti gbogbo bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi. Ayérayé bàbá, fi àjù àti agbára rẹ hàn. Ó yá bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi níbi gbogbo lọ́jọ́ gbogbo lọ́wọ́ ẹni yóò kọ́ akọ́bẹ̀ sí gbà padà fún mi láì kú síbi kan lẹ́sẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kí n jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà àti àwọn ẹni búburú, Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó ga tó tóbi jùlọ. Àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo yòówù kí ni wà. Ọlọ́run, kí n jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà ènìyàn àtàwọn ẹni ibi. Èyí tó túmọ̀ sí pé gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tí wọ́n bá gbé lé pàmísẹ̀, orí ara wọn náà ni kí wọ́n máa fi rò. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jù, ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àìní nínú rẹ̀ yá wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Àìní gbogbo ibikíbi tí mo bá wà, àìní kí wọ́n jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní ìkà ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, àwọn Sátánì àtàríkèrèkè, àwọn ayọ́lẹ́nu, àwọn adájọ́, àwọn àfọkúwẹ̀ ní ṣòfò ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìwọ tó jẹ́ ìgbà àdé mọ́ bẹ́ẹ̀, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Láti òkè ọba, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, èyí tí èmi fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀ pátápátá fún gbogbo àwọn ìkà ènìyàn, Sátánì àtàríkèrèkè àti gbogbo àwọn ibi pátá gbogbo. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti òkè, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo àjọ àti nínú gbogbo tí wọ́n máa ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kórè ayọ̀ ní ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ìbùkún rẹ̀, agbára rẹ̀, àṣẹ àti tóbi rẹ̀, pàápàá jùlọ àní ẹ̀bùn pípé àti ẹ̀bùn rere láti òkè wá. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí o. Nípa àṣẹ àti agbára rẹ láti àkọ́ ní orúkọ Jésù Kristi. Yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìkéjẹni tó kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìkébi kí mo kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kí yóò sẹ́ láti gbà. Àní orúkọ Jésù, bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àì tó bẹ̀ tí yóò sẹ́ láti gbà, àì débi wípé àní gbogbo ṣíṣe àní àwọn ènìyàn ní àmọye ènìyàn ní ẹ̀nà ẹgbẹ̀rún àmọye ẹgbẹ̀rún, àní wọ́n mọ jàǹfààní ayé wọn sì mọ kún fún ògo àti ìyógo rẹ̀, àyípadà ló sì mọ dípa ayé wọn. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́yìn. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún o. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ìmọ̀ mọ̀ kó àyè tuntun àti ìwà lọ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo rẹ̀, ọlá àti wàá tóbi rẹ̀, àní gbogbo tíṣẹ́ ìbúrẹ́ àti ìbùkún láti òkè wá. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn. Àní ẹ̀mí àti agbára gbogbo agbó wọn lódìdí, àní kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ náà tó láti ṣẹ́kù láti dákun dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kí o sẹ́ láti gbà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àyà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àti òkè kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn. Ìdí ẹ̀mí àti agbára gbogbo agbó wọn lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀sẹ̀ tuntun mìíràn nìyí o. Ìwọ ni mo ní, èmi kò nílò mìíràn. Ìtorí pé olóòótọ́ àti òdodo ni ọ níwọ Ọlọ́run alààyè àti sí ọ̀rọ̀ rẹ. Ó yá, gbogbo tí ń ṣe ire ayọ̀ tọ̀tọ̀ sí mi nínú ọ̀sẹ̀ yìí, ó yá, kó wọn lé mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ire ayọ̀ àti ìbùkún tọ́tọ́ sí mi nínú ọ̀sẹ̀ yìí, ayérayé, jẹ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run tó di gbogbo agbára àti àṣẹ àti ògo oníkàwọ́, ọ̀sẹ̀ tuntun mìíràn ni o, ìtí Ọlọ́run tuntun mo bẹ̀rẹ̀ tó ti mú mi tẹ̀síwájú rẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀. Ọ̀yá, láti òkè láti orí tẹ̀mí wa, nítorí ọ̀rọ̀ rẹ̀ ètò iṣẹ́ ọ̀rọ̀ òtítọ́ òdodo tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo ẹ̀tọ́ àti gbogbo rere tó tọ́ sí mi sẹ́, àní gbogbo ìgbéga àti ìbùkún tó tọ́ sí mi lọ́sẹ̀, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ nípa àṣẹ àti agbára rẹ̀. Ọ̀yá, tí gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, tí gbogbo agbára tó ń jọ̀ lọ́rùn tó yá tí wọ́n sì wọ́n tọ̀ mí wá, àìkọ́ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, nítorí pé tìrẹ ní agbára, tìrẹ ní àṣẹ, kò sí agbára, kò sí àṣẹ kan níbi kankan mọ́. Ọ̀yá, jẹ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Olúwa, fi àjùlọ àti agbára rẹ̀ hàn wípé wọ́n ní Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ Ọlọ́run kankan níbi kankan mọ́ sẹ́. Ọ̀yá, gbogbo ẹ̀ tó tọ́ síbi gẹ́gẹ́ bí rẹ̀, ìgbéga àti ìbùkún rẹ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Tí gbogbo agbára tó fi jọ lọ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àìgbóhun tó fi jọ lọ, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Jẹ́rìí wà láyé àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá Ọlọ́run, ọmọ, ẹ̀mí mímọ́, àní nínú ìrìnàjò ṣe gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ yín pátápátá, ọ̀yá, ẹ sọ̀rọ̀ àṣẹ jáde kí gbogbo wọn kí wọ́n bẹ̀ sí ṣe mí lóore, kí wọ́n bẹ̀ sí gbé rere gbogbo wá wá fún mi. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí títọ́ ṣe yìí, ọ̀yá, kí wọ́n bẹ̀ sí kó wọn wá fún mi, kó sì mọ̀ tẹ̀mí lọ, kó sì mọ̀ dílò fún mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ní ìṣera yín lọ́kàn ní orúkọ Jésù yá, ẹ rán àṣẹ àti agbára ọ̀rọ̀ yín jáde báyìí. Àní ẹ sọ̀rọ̀ àṣẹ àti agbára yín jáde. Ohun gbogbo tí ń ṣe iṣẹ́ ọwọ́ yín pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pè mí wá fún mi ní gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe ìpè mi, àti gbogbo tí ń ṣe àìṣe mi, àti gbogbo rere gbogbo tọ́tọ́ sí mi pátápátá, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí mi kó bẹ̀rẹ̀ sí jí ọ̀rọ̀ mi lọ́wọ́, àyìn láti mọ gbòòrò fún rere, àìní èyí tó kù tí ó so ìfi kọjá lọ, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi tó wà ní àkún kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ báyìí, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́ ní àyè tó yà sọ́wọ́, àyẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, àyìn láì kò síbi kan, kó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, àyìn láì kò síbi kan, kó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, nítorí ògo àti ìlógo rẹ̀ ni Ọlọ́run ayé kó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Olúwa jẹ́rìí agbára sọ̀rọ̀ àti agbára jáde bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìbí wa ìwà lọ àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, Ohun gbogbo tí Ọlọ́run dá, àti ìwọ ọ̀sẹ̀ yìí, àti ìwọ oṣù yìí, àti oṣù kejì tí ń bọ̀, ọ̀yá, gbogbo rere tó tọ́ sí mi, tó yẹ mí, mo sọ̀rọ̀ àṣẹ ní o, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Ẹ̀yin gangan fúnra ara yín lápapọ̀ láì kù síbi kankan, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kóra jọ wá sọ́dọ̀ mi láti mọ̀ ṣe mi, láti mọ̀ ràn mí lọ́wọ́, láti mọ̀ mọ́ mi tayọ, láti mọ̀ mọ́ mi rí ògo lò, láti mọ̀ fi àyè gbà mí fún rere nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí o, àìláti ẹnu mi wá nípa agbára àti àṣẹ àti májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ẹ̀yin tó dá ọ̀run àti ayé àti gbogbo tó wà nínú rẹ̀, ẹ̀yin tí ń ṣẹlẹ̀ dàyẹn tó sì dán gbogbo tó sì fi mí jọba lórí yín, ní orúkọ Jésù Kristi mo pa láṣẹ. Ọ̀yá, ohun gbogbo tí ṣe ọwọ́ Ọlọ́run àìpá pátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe ayé mi wá fún mi. Àní títí oṣù kìíní tá a wà nínú rẹ̀, tá a parí má ti jáde nínú rẹ̀ wọnú oṣù keje, àti títí oṣù kejì náà tá a wọnú rẹ̀ nínú àyè láti lẹ́yìn ìjọ méjì ṣíṣe wa. Ọ̀yá, ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá o, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní kí wọn kò dílò fún mi. Ọ̀yá, gbogbo tí ń ṣe rere mi, àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi láti mọ mú àṣìmúṣẹ, àní ẹ bẹ̀rẹ̀ sí láti mọ mú àṣìmúṣẹ, àní láti mọ mú mi ṣe rere gbogbo, láti mọ mú mi tayọ gbogbo, ní orúkọ Jésù mo pa láṣẹ láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa, èyí tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, èyí tó pòun lẹ́lẹ́dàá yín tó sì fi dá mi láti jọba lórí yín gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tí a yàn mí tá a sì pè mí. Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ìdúró àti fìdí ẹ̀mí kékeré pàṣẹ gbogbo ti ṣe ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo ohun tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pápátá, gbogbo tó lọ́dá, ẹ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí kó ayé wá sọ́dọ̀ mi láti mọ̀ ṣe, láti mọ̀ ràn mí lọ́wọ́, àyè láti mọ̀ mú gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi àti ìlú wá fún mi tí inú oṣù kìíní tá a wà nínú rẹ̀ yìí, àní tí inú oṣù kejì tá a ń wọ̀ lọ, ọ̀yà ẹ̀bẹ̀rẹ̀ sí kó wá tọ̀ mí wá sẹ́ ní orúkọ Jésù, ẹ̀bẹ̀rẹ̀ kó wọn lé mi lọ́wọ́, àní gbogbo bẹ̀ sì jí lò fún mi nípa agbára àti àṣẹ lórí àkíbẹ̀ sí ní gbòòrò kíbẹ̀ sí àkíbẹ̀ sí nípa agbára àṣẹ wọn rẹ̀ láì sí ìrìn àtìdíwọ́ kankan, kó ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí a ti gbé kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa fún ìgbédìde mi láti ibi mímọ́ láti Síónì wá, fún àtìlẹ́yìn fún mi láti mọ ràn mí, láti mọ gbé mi ga. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíjà mi fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi kàn mí lára, ohun tó máa ṣẹlẹ̀ tí fi kàn yín lára, tá fi dára wa mọ̀, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, èyí tọ́lọ̀ ti fà kalẹ̀ àì láti bí mi láti Síónì wá, láti mọ ọ̀rọ̀ mi, láti mọ tì mí lẹ́yìn, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kí láti mọ jíṣẹ́ àmì fún mi báyìí, àì láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi jọ tí ẹnikẹ́ni ló gbé bá gbé bò mọ́, láti mọ fọ̀n káàkiri gbọ́n àgbàlá ayé, àì láti mọ tìlú ògo bọ́ọ̀lù gbónú gbéga gbọ́nù gbéga ní òṣèlú bọ́ọ̀sì rere, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àì láti mọ gbogbo rere wá sí múṣẹ, láti mọ mi ṣàṣọyìn gbogbo, àì láti sọ mi di ògo ńlá tó ga tó tóbi tó lágbára jùlọ tẹ́nikẹ́ni ló dojúkọ débi kí wọ́n borí, àì láti mọ jẹ́ aṣẹ́gun tó dáa, láti mọ ṣẹ́gun nígbà gbogbo, láti mọ borí ogun gbogbo nígbà gbogbo. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ kí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ mi fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi dára wa mọ̀, ìtẹ́ fi lè jíṣẹ́ àmì fún mi, àbí tẹ́ mi fi lè fi àyà àti dúró gbà ó láì mú ní aka àti ìdíwọ́ kan dání, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni kí sábà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìyẹn mọ pẹ́ àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá ìka ènìyàn ayé ọlọ́dà fògùnjà ní ayé mi àti ẹ̀yin àti gbogbo agbára yín, ìdálàbà, ọ̀yá, ẹ run dànù, ẹ sùn dànù, ẹ kú dànù, ẹ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn nípa agbára àti àṣẹ Ọlọ́run. Nítorí pé kí ni ọba balógun tó sọ́njọ́ ni pé ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samara, òun padà jọpọ̀ níjọ́ kejì, ṣùgbọ́n àtẹ̀pá ní àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Ọ̀yá, gbogbo ẹni tẹ́ ẹ sọ pé kò sí tọ́jọ́ pé mi ò ní rógo, mi ò ní ṣe rere, ẹ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn àti ẹ̀ tí gbogbo ayé kẹ́ kú dànù, kẹ́ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ tẹ́ pé ní ìka ènìyàn ayọ̀lẹ́nà nínú àfọ̀gùnjà ní ayé mi, tẹ́ ẹ sọ pé kò sí tọ́jọ́, ẹ ò ní gbà, ẹ ní fàyè sílẹ̀ fún mi, àyè pé mi ò lè ṣe rere, mi ò ní rógo, mi ò ní gbìnlẹ̀, àti ẹ̀yin àti gbogbo agbára ayé, àti ẹ̀yin àti gbogbo gbìyànjú àtijọba ayé, ní orúkọ Jésù Kristi, ẹ run dànù, ẹ jẹ́ àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Balógun tó sọ̀rọ̀ yẹn lọ́jọ́ kìnìún àná pé ọ̀hún ò lè jọpọ̀ ní Samara ni, ó àfìdí rẹ̀ múlẹ̀ pé yóò jẹ́ àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, pé ojú yóò rí, ṣùgbọ́n kò ní jẹnu rẹ̀. Bẹ́ẹ̀ ló sì rè wọ́n tẹ̀pa ni, nítorí pé sọ pé ọ̀rọ̀ Ọlọ́run lè wá sí ìmúṣẹ. Ìjẹ́ gbogbo ẹ̀ tẹ́ sọ pé.
Ògo ò lè jẹ́ tọ́lọ́run láyé yé mi, àní ìran mi ò lè wá sí mi ṣe, àní mi ò lè rí àánú Ọlọ́run. Gbogbo yín pátápátá tẹpẹ ní ìkàyà lónìí, ẹjẹ àtẹ̀pá àti ẹtì gbogbo ẹrún dànù ẹsùn fún àtijọba yín gbogbo, àní ẹjẹ àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, ẹjẹ àtẹ̀pá ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn, ẹjẹ tẹ̀pẹ́ ní pátápátá, àní ẹjẹ àtẹ̀pá pátá, àní ẹjẹ òkú àti ẹ̀yin àtẹ̀gbọ́n ayé iná àti àrùn bọ́ọ̀lù yẹn, ọ̀yà ẹjẹ orúkọ pátápátá láì kó síbi kan ní orúkọ Jésù Kristi. Ìmọ̀ páyà ṣèmi ò dálábàá o, agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ nínú ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nì, nípa àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa orin ìyìn mi àti nípa àdúrà mi ìjẹ́ pé wọ́n jẹ́ kó jẹ́ tẹ̀wọ́gbà, àti fún gbogbo àwọn oore tí wọ́n tún ti sún fún mi sí ní ọjọ́ tuntun ní láti ṣeré ní gbogbo ọ̀sẹ̀, láti dáàbò fún ní gbogbo ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ètò pé tìrẹ ni ògo àti ìyìn. Ọmọ sọ wípé o ṣé o fún gbogbo rere ayé ògo tí wọ́n tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àní ní wọ́n tuntun bẹ̀rẹ̀ pẹ̀lú mi láti mọ mú mi ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Fọwọ́ agbára wà gbọ́wọ́ ọ̀tún tí wọ́n tuntun gbé mi lé mi lórí, àní tí wọ́n tuntun súre fún mi, àní nípasẹ̀ àwọn orin ọpẹ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àwọn ogun tí wọ́n ṣiṣẹ́, fún gbogbo àwọn ìjọba òkun, ìjọba kàìrún yàrá ní gbogbo rẹ̀ tí wọ́n lọ́ọ́ ti sọ ọjọ́ tí wọ́n ti sọ náà síbẹ̀, àìtó ti rún wọ́n tuntun. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, àyè lèmi yóò mọ gbórúkọ rẹ ga, lèmi yóò mọ fọpẹ́ fún ọ. Òṣì Ọlọ́run àtóbi jùlọ, òṣì Ọlọ́run ọ̀fẹ́, ìyìn ògo láti pẹ́ ní forúkọ rẹ. Èyí tí mo ṣe kéré ẹ̀kan sí aṣíwájú àti àmọ́ gba gbogbo ògo lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àtijọba rẹ látúbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ, látúbọ̀ fi àjùlọ rẹ bó ṣe fi hàn, látúbọ̀ jẹ́rìí wàhálà bó ṣe jẹ́rìí wàhálà rẹ. Jẹ́ kí ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá. Ọlọ́run ọba àrà látúbọ̀ dábìrì ara rere ju bó ṣe ń dára lọ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Títí ayé lèmi ò mọ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa lókè ọ̀run fún títóbi àtagbára rẹ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ẹ̀kan sí i. Ayọ̀lá ló tún jẹ́ fún mi láti sọ fún wa wípé kí ni wòye ọ̀la àti ti wà nínú ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù ìkíní èyí tí a wà nínú rẹ̀. So fún ìdí èyí, ayọ̀ mi kún púpọ̀ wípé ọjọ́ yìí a tún ti dé látún fi látún yọ Ọlọ́run lógo sí i. Ìwọ náà jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti rí àwọn ọjọ́ wọ̀nyí. Gbogbo tá a bá ti pè ní ọjọ́ ìyìn, ọjọ́ pẹ́ yìí, ọjọ́ tó yẹ kí ó rí èèyàn mọ́ wú lọ́pọ̀lọpọ̀ láti mọ dárayá níwájú Ọlọ́run ni, láti mọ dunnú níwájú Ọlọ́run ni. Àwọn àkókò tí yẹ pé kí ni èyí ń ṣàwáwí níwájú Ọlọ́run, tí èyí ń ronú nípa tí èèyàn lọ kọjá ni, nítorí pé kí ni nínú ìyìn yẹn ọ̀pọ̀lọpọ̀ làwọn iṣẹ́ ìyanu àrà rere tọ́lọ́run mọ́ ṣe. So fún ìdí èyí, mo kí wa pé a kú palẹ̀mọ́ ìyìn ọjọ́ méjì àti ọjọ́ parí oṣù àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ní orúkọ ti Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, ẹ̀rí rírí ayọ̀ láàmọ́ rí jẹ́ ní ojoojúmọ́, pàápàá jùlọ nínú ìyìn yẹn, ògo tó tayọ ògo tí àtẹ̀yìnwá lọ yóò búyọ nínú ayé kọ̀ọ̀kan wa. Iṣẹ́ rere ọjọ́ pípẹ́ ni ju tí a ti rí lọ, Olúwa yóò bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé wa. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo, a sì jọ mọ́ kíra wa kú oríire náà ni. Oríire ayọ̀, ìgbéga, ìdùnnú, ìmọ̀kíni nǹkan tí ó jẹ́ ìṣùgbọ́n ayé rẹ, gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ ní orúkọ Jésù Kristi, á padà jọ mọ́ kíra wa kú oríire lórí rẹ ni, nítorí pé kí ni ṣùgbọ́n yẹn ò ní rí mọ́, èmi náà ò ní rí ṣùgbọ́n tèmi náà mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀la, ijó wa, ọwọ́ wa, orin wa, àtẹ́wọ́ wa, ohun gbogbo tó bá mọ̀ tó bá lè fi ṣe ohun èlò láti fi yìn Ọlọ́run lógo yẹn pẹ̀lú gbàgbọ́ tó ju ti kóró mustadi lọ. Ọ̀yá, ẹ jẹ́ ká jọ fi pàdé láti ọ̀la lọ, a sì rí pé ìyanu ló ṣẹlẹ̀ nínú ayé wa. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, ẹlẹ́rù níyìn, ìwọ lọlọ́run òtítọ́, bàbá rere, Ìwọ lọ́lọ́run òdodo àwímáyẹ̀hún, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa tá wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, á pa wọn pọ̀, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga fún àrà rẹ tó ń fa ayé wa dá lójoojúmọ́, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ yìí, ìtẹ́ pé láti inú rẹ̀ láti bọ́ sínú oṣù kejì, ìtẹ́ pé ìwọ yóò ṣe àṣepé ayọ̀ tó lógo jùlọ ní ayé wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, títí lámòye lámòye orúkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepé ayọ̀ nínú ayé wa. Ẹ̀mí àwọn wòlíì ànígbà gbogbo yóò mọ̀ gbé wa ró, yóò sì mọ̀ gbé wa ga. Ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé ọgbọ́n rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní ní orúkọ Jésù Kristi, nínú ayé wa, ayé wa yóò mọ̀ fọ́ tògótògó. Gbogbo ayé sì máa rí ẹwà àtògo rẹ̀ nínú ayé wa nígbà ojoojúmọ́. Àìláyé a kò ní wálẹ̀, a ó mọ ga sí ni, a ó mọ lékè sá ni, orí láti mọ jẹ́ ẹnikẹ́ni nínú wo ní jẹ́rù láì àti láláì nígbà tí oore ọ̀fẹ́ ti bọ́ mọ́ sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.
Àmín,